Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé gbogbo ọmọ Yorùbá, ẹ mà káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wọ màá nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ fi rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbé ṣe o. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dẹ́bi tí àyà tí làálàá onílàálàá, nǹkan lè sọ pé ẹ ò ní jèrè ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rò wípé iṣẹ́ àti làágùn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà lẹ́yìn fẹ́ fi ṣararin di, ẹ ò ní pé. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ Yorùbá, ẹ jáde. Ṣé ẹ rí eléyìí? Eléyìí gba àkíyèsí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn Afẹ́nifẹ́re wọ́n ti ń ganu sọ̀rọ̀ Yorùbá Nation? Ìgbà tó rí i pé ìkòkò, tàbí ká sọ pé ohun tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè ti ń ṣèbọ̀ látọjọ́ ti pẹ́, wọ́n rí i pé ó ti fẹ́ jiná, ó ti fẹ́ bọ́ sí ìmúṣẹ, Yorùbá Nation ti fẹ́ dúró. Ibẹ̀ lọ́ ti wá fẹ́ lọ máa dọ́gbọ́n ganu wá, wọ́n wá fẹ́ máa yọ síbí tì í. Ọlọ́run ò ní gbà fún yín. Gbogbo ọmọ Yorùbá, àwọn Afẹ́nifẹ́re ti fẹ́ máa gbàbọ̀dè fún wa o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti fẹ́ máa gbà. And the way bọ́ ṣe ń bá lọ yìí, tá a bá múra, wọ́n fẹ́ sọ wá sí oko ẹrú ni o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tún ti bẹ̀rẹ̀ wá wèrè wọn o. Bẹ́ẹ̀ ni, wọ́n tún ti bẹ̀rẹ̀ wá wèrè wọn pẹ̀lú òṣì ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, òṣì ọ̀rọ̀ ló ń sọ. Pẹ̀lú òṣì ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yìí, ó fi hàn pé dájúdájú àwọn lọ̀tá ilẹ̀ Yorùbá. Ó fi hàn pé àwọn ni wọ́n fẹ́ kí Yorùbá bọ́ sí ìmúṣẹ. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Afẹ́nifẹ́re wọ́n ti ń ṣiṣẹ́ láabi báyìí? Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Ọ̀kan lára àwọn Afẹ́nifẹ́re, bẹ́ẹ̀ ni lóòótọ́, nítorí a ti mọ̀ pé ara mẹ́mbà àwọn Afẹ́nifẹ́re ni, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀túnba. Bẹ́ẹ̀ ni, ó mà ti jáde o, ó ti wí kọ́tọ́kọ́tán. Bẹ́ẹ̀ ni, torí kọ́tọ́kọ́tán ló ń sọ. Ọ̀kan lára wọn, ìyẹn Ọ̀túnba, mo dẹ̀ sure pé tó fi lè mú kó máa sọ gbogbo eléyìí, gbogbo àwọn olórí Afẹ́nifẹ́re máa mọ̀ sí. Bẹ́ẹ̀ ni, torí èèyàn ò lè jáde nínú ẹgbẹ́ kó máa sọ kọ́tọ̀kọ̀tàn, á jẹ́ pé àjọmọ̀ àwọn Afẹ́nifẹ́re náà ni. Ìdí tí mo fi sọ pé ẹ jáde o, Afẹ́nifẹ́re fẹ́ bà ti Yorùbá jẹ́. Bẹ́ẹ̀ ni o, Afẹ́nifẹ́re wọ́n fẹ́ bà ti àwa Yorùbá jẹ́ ni. Ẹ wá gbọ́n tí Ọ̀túnba sọ. Ọ̀túnba ní láti máa sọ pẹ̀lẹ́nu gbàgàdà, ó lanu gbàgàdà tó kí ẹ̀ mọ́ tilẹ̀. Ó sọ wípé ṣé ẹ rí gbogbo àwa tá à ń pariwo Yorùbá Nation, gbogbo àwa tá à ń pariwo ìjà òmìnira, ó ní ìfẹ́ inú tara wa nìkan la mọ̀. Ó ní àwa gidi, ó ní ìfẹ́ inú wa nìkan la mọ̀, tó túmọ̀ sí pé ìlú bámúbámú là ń lù, bá ò mọ̀ bébi ń pọmọ ẹnìkankan. Ṣé ẹ rí i pé eré rẹ̀ ti dàrú? Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ làgbà kò gbọ́dọ̀ máa fèpè bára sí ni. Ṣùgbọ́n Ọ̀túnba, ẹ bọ́n bí. Ìbéèrè mi àkọ́kọ́ rèé o. Ta ló fi yín jẹ, tàbí ta ló ní ẹ láṣẹ àti máa decide nǹkan táwa Yorùbá fẹ́ fúnra wa? And ẹ jẹ́ àti tún fi èyí gbé yín débẹ̀. Ẹ wo, ẹ máa bá wa kọ sínú comment section wípé Ọ̀túnba ò kì í ṣara wa láyé, torí wọ́n ti fẹ́ máa kóra wọn pọ̀ mọ́ wa o. Ọmọ Yorùbá, wọ́n ti fẹ́ máa dára wọn pọ̀ mọ́ wa, wọ́n ti fẹ́ máa ṣe pé ìkan náà ni wa, tí gbogbo wa sì mọ̀ pé àìṣe kan náà. Ẹ máa bá wa kọ sí comment section pé Ọ̀túnba is no part of us, Afẹ́nifẹ́re is no part of us, Yorùbá Nation la fẹ́. It's only Professor Banji Akintoye àti bàbá wa Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà. Those are the two representatives we have in Yorùbá Nation. Ṣé rí any other person, ó fẹ́ wá gbà yín ni o. Bẹ́ẹ̀ ni, Àwọn tá a mọ̀ tó jẹ́ aṣojú ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣé ẹ rí i pé àwọn aráabí bá a ṣe ń yín lọ sókè ni wọ́n fẹ́ máa dàrú? Ọlọ́run ò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní gbà, kódà àwọn alálẹ̀ ò ní gbà fún wọn. Yorùbá dẹ̀ máa wá sí ìmúṣẹ tí ò sí nǹkan kan tó lè ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho Òòṣà, àwọn ni bàbá wa tá a mọ̀ o, tá a mọ̀ gẹ́gẹ́ bí aṣojú fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ náà, ta ní jẹ́ Ọ̀túnba? Ẹ má gbàgbé pé ordinary politician from Afẹ́nifẹ́re caucus ni o. Wọ́n pàtó fún àwọn ọmọ oró ti pàtó fún wọ́n ti gbé mi débẹ̀. Ṣẹ́ẹ̀rí àwọn tá a mọ̀ nìkan ni Professor Banji Akintoye. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation is the only solution. Ṣẹ́ẹ̀rí, our representatives are Professor Banji Akintoye àti olóyè Sunday Ìgbòho Òòṣà. Afẹ́nifẹ́re ni wọ́n, wọn ò kì í ṣe ara wa. Ẹ má kó wa pọ̀, ẹ má da irú pọ̀ mọ́ ṣàpà, nítorí àwọn tá a mọ̀ làwa mọ̀. Ẹni tó dúró tì wá, ẹni tó dìde fún wa, ẹni tó pariwo pé ẹ jẹ́ á bọ́ lóko ẹrú, àwọn nìkan la mọ̀. Àwọn náà sì ni Professor Banji Akíntóyè àti olóyè Sunday Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, Ọ̀túnba àti àwọn Afẹ́nifẹ́re àti àwọn bàbá ìka wọn, apànìyàn ni wọ́n o. Wọn ò ṣe aṣojú wa rárá rárá. Bẹ́ẹ̀ ni, wọn ò kì í ṣe aṣojú wa o. Àwọn aṣojú táwa mọ̀ nìkan ni bàbá wa Professor Banji Akíntóyè. Àwọn bàbá wa ti ń ṣiṣẹ́ bọ̀ jìnnàjìnnà. So àwọn bàbá àpààyàn kan, àwọn ìka èèyàn kan, wọn ò lè wá dí wa lọ́wọ́ òmìnira wa. Torí ẹ̀ la ṣe pariwo pé no retreat, no surrender. Yorùbá Nation nìkan la fẹ́. Bẹ́ẹ̀ ni, ṣé ní gbogbo àwọn Afẹ́nifẹ́re, ìkà ló pọ̀ nínú wọn o. A ò kàn lè sọ pé Afẹ́nifẹ́bi ni wọ́n, nítorí wọ́n àwọn ni wọ́n rí jẹ nínú bí orílẹ̀-èdè Nàìjíríà yìí ò ṣe dáa. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, wọ́n máa ṣe níṣe pé tí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, bóò ní tọmọ ènìyàn ó ṣe dùn? Tó túmọ̀ sí pé wọ́n ń lajúlẹ̀ káwọn Fúlàní máa pa wá, wọ́n dẹ̀ máa sanwó fáwọn. Wọn ò dẹ̀ ní nǹkan kan ṣe. Àìwò Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá ń bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. A máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, ohun máa láò ní dé bá la fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.